Ẹ̀yin aráalé, ẹ káàbọ̀. A tún ti dé bá a ṣe máa ń dé, gẹ́gẹ́ bí orin kan àwọn tó jẹ́ olórin bàbá àgbà kan tó ní, "A tún ti dé bí a ṣe ń dé, ìmọ́lẹ̀ dé o, òkùnkùn paradà." A tún ti dé lọ́jọ́ tòní. Ọlọ́run ọba mi Èdùmàrè, ìbàrẹ̀ Ọlọ́run ọba eléyìí tó tún jẹ́ kí ó jẹ́ kí ọjọ́ tòní kó tún ṣojú àwa àtẹ̀yìn. A tún ti fojú gan ní ara wa lórí ìkànnì Kilarigbo Live TV, lórí ẹ̀kọ́ tó ètò wa, ètò yín, Ọ̀rọ̀ Ṣùnùkùn, lórí Kilarigbo Live TV, pẹ̀lú ẹ̀mí ọmọ yín, olólùfẹ́ yín, AY Bello, the Starboy presenter yín náà rèé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ wípé ọ̀bẹ ní bẹ́ṣu, àtẹlẹsẹ̀ abẹ̀nà. Àwa náà rèé, a tún ti dé lọ́jọ́ tèní. Ọlọ́run tó jẹ́ ká máa bẹ, òun náà ni ó sì jẹ́ ká máa bẹ ní bíbẹ dáadáa náà sì ni. Ẹ̀yin aráalé, a ti wà nù kúlú Kilarigbo báyìí láti tún máa mú wá fún yín àwọn nǹkan òjọ̀kan ọ̀rọ̀ léyìí tí ó ṣúyọ nínú àwọn ìwé ìròyìn àti àwọn ọ̀rọ̀ eléyìí tí ó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Àlejò mi ti wà nínú kúlú pẹ̀lú mi láti tún jọ ṣe kíni, láti máa pẹ̀ kẹ́lu àwọn nǹkan òjọ̀kan ọ̀rọ̀ yìí. Àlejò mi, ẹ bá mi kí àwọn aráalé.
Èmi ni Fọlárin Ọpẹ́yẹmí Joseph. Mo jẹ́ public affairs analyst, mo tún jẹ́ engineer. Yeah.
Ẹnjìníà, àwọn ẹbí, ṣé ẹ̀yin ń kọ́lé ni àbí?
Yeah, a máa ń kọ́lé, a máa ń talẹ̀, a máa
Ẹ̀ ń kọ́lé, ẹ̀ ń talẹ̀, ẹ̀ ń ṣe gbogbo nǹkan. Àmọ́ kí ló ń tẹ́ ẹ bá dé di à ń jàfẹ́tọ̀ ọmọnìyàn? Kí lẹ bá débẹ̀ ká tiẹ̀ kún kọ́kọ́ béèrè yun ká wá bẹ̀rẹ̀ nísàn.
Yeah. Pàtó tí mo rí lórí pé ká máa jà fún ẹ̀tọ́ ènìyàn wípé gbogbo wa ò kọ́ lè máa wò kí rògbòdìyàn ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. A lè máa wò pé tí a bá rí àwọn ará wa nílé tó ń lọ, ta rí pé nǹkan burúkú ṣẹlẹ̀ sí wọn, bí kò ṣe pé kì í ṣe mọṣẹ́ wọn, pé ok, system tá à ń run náà ló kó bá wọn, pé bóyá àwọn ọlọ́pàá, àwọn security wọ́n lo agbára wọn mọ́ àwọn citizen. So I believe pé a kò lè máa káwọ́ kò pé kò kàn mí, kì í ṣe ará ilé mi. No, nǹkan tó matter jù ni pé tá bá ti jẹ́ ara èèyàn tó Tó lẹ́jẹ̀, pé tẹ́lẹ̀ rí pé I share humanity, pé so duty calls pé ká máa speak up fúnra wa.
Tó lẹ́jẹ̀.
Ó tún wà nínú Bible, Bíbélì mímọ́ tá n kà lọ, pé ká sọ̀rọ̀ fún àwọn tí ò ní voice, yeah. Ká dẹ̀ demand fún justice fún àwọn tí wọ́n lágbára, yeah, láti sọ̀rọ̀, yeah. So ìwé mímọ́ mò ń tẹ̀lé.
Tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni.
Ní báyìí, ẹ bá jẹ́ kí a fò fẹ̀rẹ̀ ká sáré gbọ́ ọ̀rọ̀ kan eléyìí tí ó tún jà bí ìjìwọ̀lú. Mo mọ̀ pé ti máa ṣẹ̀yìn náà ní àyín gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ ṣe ìgbéyàwó ní agbègbè Ìkòyí, ẹ̀hẹ́n, Ìkòyí registry nú o, tẹ́ ẹ lọ ṣe ìgbéyàwó ńbẹ̀ ń yo ilé ẹjọ́ eléyìí tí ẹni tó jẹ́ onídàájọ́ Èsìẹ̀gọ̀, bẹ́ẹ̀ ni, Òsíàgọ̀, wọ́n ti dájọ́ léyìí tí wọ́n sì sọ wípé ṣé ẹ rí gbogbo ìgbéyàwó ẹlẹ́sìn mìíràn eléyìí tẹ́ lọ ṣe ní agbègbè ní Lẹ́kì, I mean, Ìkòyí registry, ilé ẹjọ́ ní wípé null and void. Òun ni wọ́n ní wípé kò sí ohun tó jọ, wọ́n ní àwọn kò sí nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà fún ilé registry ọ̀hún, ibi tó ti ń ṣe ìgbéyàwó ti ìjọba, wípé kó máa fún àwọn èèyàn ní sabuké wípé ẹ ti wẹ̀, ẹ ti yán kànkàn, ẹ ti di ọkọ àti ìyàwó. Lọ́rọ̀ kan, ẹni tó jẹ́ gbajúgbajà òǹkọrin ṣèwọ́ṣèwọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Banky W, òun náà mà ló ti ń sọ̀rọ̀, tó ń sọ wípé, tó sì ń sọ fún ìyàwó ẹ̀ pé, ah, Adésùà, sórí ìwọ ìyàwó mi, wo baby mama ní ọ, torí ilé ẹjọ́ ti ṣe kíni, ọ̀rọ̀ ẹ̀fẹ̀ ló bá dé. Ó ní ilé ẹjọ́ ti ṣe kíni, wọ́n ti wọ́gi lé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó. Registry eléyìí tí kò yí o, kò lè máa fún àwọn tó ń ṣègbéyàwó ní sabuké o. Ó ṣe wá di nísìn, ṣé àwọn wedding tó wọ́n ti ṣe ń sìn báyìí, ó ti di pafkanu?
Yeah. First question yẹn tẹ́lẹ̀ pé ṣé àwọn èèyàn mọ̀ àbí ìjọba ò mọ̀? Ó wà nínú constitution wa. A nínú constitution, a ní nǹkan tá à ń pè ní exclusive list, concurrent list, residual list. So responsibility olúkálukú ti wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀.
Responsibility government, nǹkan tó yẹ kó máa bójú sí. Responsibility state, nǹkan tó máa bójú sí.
Máa bójú sí.
Same for local government. Marriage tá à ń sọ, registration marriage, award of certificate, responsibility local government ni. But problem ta ní ní country gbà mí, ní country wa ń gbà mí pé a máa ti set rules, àwọn míì máa break it.
And ó sad pé federal government náà ló ń break ẹ̀, tó pé Federal Ministry of Interior under federal government náà ló wà. And now pé Etí Ọ̀sà wọ́n lọ sí court pé court o, adájọ́ o, constitution ló sọ fún wa lágbára yìí, but Federal Ministry of Interior ló ń issue certificate sí marriage. Nǹkan tó dùn mí pé ó yẹ ká ti challenge issue yìí tipẹ́. A máa ń wo nǹkan tó yẹ ká ṣe àdírẹ́tà à ń ṣe.
A kì í ṣe é.
Yeah. So tẹ́ bá wo number of marriages tó ti conduct within this period now, under the law now, wọ́n sọ pé null and void.
Void.
So nǹkan tó ó máa ṣẹlẹ̀ nísìn ni pé àwọn marriages tó ti ṣe bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ lọ fún regularization ní respective wọn, tọ́wọ́n ẹ máa issue fresh Certificate.
local government certificate.
And again now, before they tó issue fresh certificate, wọ́n máa sanwó.
Hey.
Yeah, and again, considering the economic condition of Nigeria now, because according to Commissioner of Local Government Affairs, ó sọ pé court judgment yìí kọ́ wọn máa spread ẹ̀ kiri sí àwọn embassy. So tó bá dẹ̀ di spread ẹ̀ sí gbogbo embassy sí, tó bá lọ present federal government Ìkòyí fún federal government, fún embassy, wọ́n máa reject ẹ̀.
Ìkòyí. Hey.
Wọ́n máa sọ pé go and do the right thing, this is not the authentic document. Wọ́n máa accept going forward. Because tí ó ṣe adájọ́ ṣe gbé judgement ilẹ̀ is more or less a declaratory judgment. Ó gbọ́dọ̀ enforce it immediately.
Immediately. Lẹ́sẹ̀kẹsẹ̀.
Yeah. So mo Méjì máa lọ behind the scene báyìí pé kí lóun lè ṣe ń sìn.
ní wàrà ṣe ṣá.
Ẹ jẹ́ ká ṣe nǹkan tó yẹ ká ṣe kí local government kọ́ wọn náà improve efficiency wọn, so kọ́ máa take care responsibility way tó máa fi lè generate revenue lélẹ̀ also. And it's a good way going forward say at least wọ́n ti ní source of revenue kan sí sá, so kò ní dín pé tẹ́ bá lọ sí local government, kò ní jẹ́ pé eré pa ló ń ṣe, cause tá bá gbọ́ wọn story míì ní area bòmíì, kí má máa dárúkọ wọn state, ó lọ pé only during end of the month ni wọ́n yàn máa wá sí office kọ́kọ́ wá gba Salary.
gba salary.
After that, ó tún padà lọ. So kò yẹ kó rí bẹ́ẹ̀. So àwọn local government gbọ́dọ̀ wà up and doing and ensure pé àwọn náà ní capacity láti issue certificate. Kò ní jẹ́ àmàmàrí ti fake, àmàmà gbọ́ story pé ah, ọlọ́run print ẹ̀ níbì kan, àbí à ń rí Olúwọlé certificate, marriage certificate now, cause Olúwọlé, Ìkòyí báyìí ti di ti Olúwọlé.
Ó ti dolúwọlé.
Yeah. Law ò gbà mọ́ báyìí.
Hey! Òfin ò gbà, wọ́n ní ilé ìgbà ọ̀nà ò gbà tí ń ṣe tewé ara gbà, òun ní sabuké gbogbo ẹ̀yin tí ẹ ṣe ìgbéyàwó ní registry ti Ìkòyí. Wọ́n ní gbogbo nǹkan ti yí dande báyìí mọ́ àwọn tí wọ́n ṣe ìgbéyàwó ní apá abẹ́hùn látàrí bí ilé ẹjọ́ eléyìí tó jókòó ní ìpínlẹ̀ Èkó, ti Federal High Court náà ni, léyìí tí wọ́n sì wọ́gi lé gbogbo àwọn à ń ṣe ìgbéyàwó ní Ìkòyí. Kódà àwọn sabuké eléyìí tí wọ́n ti fáwọn tó ti ṣègbéyàwó tẹ́lẹ̀, wọ́n ní wọ́n ti wọ́gi lé, wọ́n ti yí ìdànù, gbogbo ẹ̀ ti yí dande. Ẹ̀yin tẹ́ ẹ ṣègbéyàwó ń bẹ̀ ọ́, àbẹ́yìn náà ti ṣègbéyàwó bẹ́ẹ̀?
Ah, no, tí ṣe ń bẹ̀rẹ̀.
Ẹ tí ṣe ń bẹ̀, Ọlọ́run jẹ́ ẹ lọ bẹ̀.
Àmín.
Ẹ wo, ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká dókè lọ́nà. For how much? 500,000 naira. Why? For what?
Money for what? You asked for my particulars. I gave you. I even showed you my video while I was training, while I was on training yesterday at Ikeja Police College. My face is here. See it.
This boy, you are a problem today.
This is me here.
You can't say I'm a. How will you address? How will you address me, this boy?
I must tell you.
How will you address me, this boy?
Ignore this guy. Just
Why will you address me, this boy?
You don't know.
It's an insult to my personality, Oga.
Ignore him.
It's an insult to my personality.
Wait.
Saying this boy.
Phone me, Ejo.
See, I am You don't know.
My small phone. My small phone.
Even as I'm talking to you now, I will wonder how you are going to live here.
My small
You are wondering how I am going to leave this place? How? Why?
It's my phone.
No, phone tèmi lélẹ̀.
You are asking me how I'm going to leave this place. Oga, do you want to arrest me or something?
Sir, it was I wasn't even putting on the
Kí lẹ pé?
Mi ò tí kọjá àyè mi. Màá gbé ẹ lọ sọ́fíìsì.
Me?
O màá gbé ẹ lọ sọ́fíìsì. Ó wù ẹ́ kó support ẹ̀ tọ̀la mẹ́ta.
Why? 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 What is his offense? Kill offense. Eh?
Is he not showing you? Is he not showing you video evidences? Why will he go to the office to prove all these things?
Wait.
But you requested, you just asked him to pay 500,000 naira. Yes or no? You just asked him to pay 500,000 naira.
What you don't know, you don't know. Wait, let me speak that English to you.
You just asked him 500,000 naira. Ah, that's what they are saying just now.
Wait.
You asked him 500,000 naira just now.
Okay, mo ti gbọ́.
For what?
Mo ti gbọ́, mo ti gbọ́. Nemo jude nka soasoa. Nemo da ko na abet. Don't say what you don't know. Wait.
Oh, He's there now.
Wait. You are defending him, I know. It is your client. Wait, forget about that one.
It's not my client. I don't know him from anywhere.
I'm a police officer. We stop there based on what we see. Shey you understand? Wait, listen to me. Don't because you don't tell.
I'm listening. I don't know him. I don't know him.
I am not a bad type. I am listening to you because you are mufti. Then you want to post, you want to do this. That is not my problem. You are videoing me. That is not the issue. If you like video me till tomorrow, I don't have problem with you.
Oga, just let us
because I did not ask him. For me to see this kind of thing in his car.
And he has explained. Has he explained, yes or no? I think he has explained himself.
What type of explanation now?
He has explained himself to you.
Oh boy.
But you said you went ahead. You said you should pay 500,000 naira. For what?
Here, where?
Are they not together? Is it not there? It was the way he said it.
So you want to rope me?
I'm not. It's not about roping you.
Wait.
It's you don't. Ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ìṣọwọ́ wùwà wọn, ìṣọwọ́ ṣiṣẹ́ ẹ, ó ṣapá kan jà mọ́, torí èmi tí mo tiẹ̀ jókòó yìí ní ẹnu lẹ́nu lọ́lọ́ yìí, ká sọ pé àná òde yìí ni mo ní nǹkan tó ní ṣe pẹ̀lú àwọn ọlọ́pàá tá a jọ ní ìtàkùrọ̀sọ ní agbègbè Ọjọ́ta, léyìí tí ọ̀rọ̀ náà sì di nǹkan tí ó di rántó débi pé wọ́n gbé mi lọ sí àgọ́ wọn. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn, nígbà tí wọ́n ò rí nǹkan kan dìmú, wọ́n fi mí sílẹ̀. Àmọ́ nígbà tá à ń sọ yìí, ẹni tí wọ́n mú náà, wọ́n ti ń béèrè owó, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe gbá, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàwo, ẹ máa sọ̀rọ̀ síyàn lọ́nà tí ò tọ́. Ojú wo lẹ́yìn fi wò ìjẹ́ àti ẹ̀ lè sọ wípé a ti ń rí torí nínú tèmi rí lánàá, mi ò rò pa rí àyípadà rere kankan lára ìṣọwọ́ṣiṣẹ́ àwọn ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, àbí báwo ló ṣe rí? Ojú wo lẹ́yìn fi wò? Ibo lẹ báṣẹ́ dé látàrí àwọn ibi ìrìngbésẹ̀ àtàwọn ìrìn tẹ́ ń rìn, pàápàá jùlọ lórí ìwà ìbàjẹ́ eléyìí tó ti gbogbo lára àwọn tó jẹ́ òṣìṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà?
Nǹkan tó fa protest tí ó ṣẹlẹ̀ ní last year náà nìyẹn, pé àwọn citizen, àwọn youth, wọ́n sọ pé ó tó gẹ́, oppression, police brutality, bí police ṣe máa harass wọn lójú ọ̀nà. Ó wọ oní dreadlocks, police á stop ẹ. O gbé laptop dání ni, police á stop ẹ, á máa béèrè owó lọ́wọ́ ẹ. O gbé mọ́tò tó fine ni, police á máa stop wa. And after protest ẹ, ẹni tó bá jẹ́ pé àwọn police ó wà responsible, ó yẹ kó ti jókòó pé ká wo ìwà wa pé, ah, kí ló dé ta ṣe ń ṣe báyìí? Ó yẹ ká tún ìwà wa ṣe.
Ta ṣe ń ṣe nǹkan tá ń ṣe
But sadly, nǹkan tí learn any lesson, because tá bá wo over beginning year yìí, àti rí issue of extrajudicial killing látọwọ́ ọlọ́pàá, shooting, àti rí shooting kan tó ṣẹlẹ̀ last week náà ní area wa yìí náà, tí police ń shoot, tó ń attack àwọn ọmọ kékeré tó ń protest.
Ní agbègbè Òjòdú Grammar School.
Yeah, tí ọ̀tá tó ń trailer tó Pa ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ kúrò ní school, tó fẹ́ máa lọlé.
tó pa àwọn ọmọ.
So ìwà ìbàjẹ́ ọlọ́pàá kò tí change. Ní tèmi o, mo rí pé a lè reform police yìí, because àwọn èèyàn tó àti ẹ̀yìn recruit síbẹ̀, bóyá wọ́n máa mú gbó ni àbí, because ìwà wọn ò jọ pé ó normal.
Kò jọ tèèyàn gidi.
Yeah, no, àná àwọn ọ̀rẹ́ tí lẹ̀ lẹ́sìn, wọ́n sì extort, wọ́n sì tẹ́ bá lọ kiri, ẹ máa rí wọn stop mọ́tò, wọ́n máa gbé mọ́tò kóró pé èmi ní àwọn Sienna, wọ́n máa fi ṣe àwọn A rí àwọn fídíò lọ online also, very early in the morning, èèyàn kan sọ pé òun fẹ́ lọ book, ó ń travel out, police stop ẹ̀ lójú ọ̀nà, wọ́n attack ẹ̀, but tító pé Ó ṣakíkanjú, ó ṣe fídíò, ó ṣò tí ó ṣò, àwa trace àwọn officers yìí pé láti Adeniji police station.
Àwọn iṣẹ́ tó ń ṣe. ó ṣakíkanjú.
So ìwà àbàjẹ́ yìí, ọlọ́pàá ò tí ó dùn mọ́ wọn nítorí owó tó ń rí ń bẹ̀, bóyá ok,
Ó dùn mọ́ wọn.
Ẹ ṣé àwọn èèyàn ni àṣàwọn aráàlú ló yẹ kí ọlọ́pàá máa bájà ni, àbí ìjọba tí ò fún wọn lówó tó yẹ kó fún wọn? Torí iṣẹ́ ìwádìí ti débẹ̀ pé oye owó tí ọlọ́pàá ń gbà ní orílẹ̀-èdè Nàìjíríà ò tó nǹkan kan. Ọ̀nà wo la lè gbà láti lè jẹ́ kí wọ́n kàn rí i wípé ṣé àwọn èèyàn kan ló yẹ kẹ́ ẹ bájà, ìjọba ló yẹ kẹ́ ẹ lọ bá sọ̀rọ̀ láti ṣe ohun tó tọ́ fún yín? Ọ̀nà wo la lè gbà láti lè jẹ́ káwọn ọlọ́pàá mọ̀ wípé àbí wọ́n dẹ̀ mọ̀, bóyá wọ́n kàn mọ̀ mọ̀ ṣe nǹkan tó ń ṣe ni? Ojú wo lẹ́yìn fi wò, àbí iṣẹ́ ìwádìí yín ò tí ì débẹ̀?
Tá bá sọ pé ọmọ kan tó ń ṣe, irọ́ là ń pa. Ó difficult fún wọn láti engage àwọn adarí wa, but ó easy fún wa láti gbá wa mú lójú títì pé kó gbowó lọ́wọ́ wa, kó sáré ṣe gragra within 10 minutes. And àwọn míì à ní gbogbo wa à ní strength kan náà. So àwọn míì báyìí, tó bá ti rí ọlọ́pàá bá ti máa máa gbọ̀n nìyẹn pé, ah, mi ò fẹ́ wàhálà ọlọ́pàá, so kí n sáré yanjú ara mi kí n bá tèmi lọ.
Kí n máa lọ,
But àwọn àwa míì a máa dúró pé kí ló ṣẹlẹ̀, kí ni offence mi, ẹ já lọ sí police station, tẹ bá ní any case, ká lọ court. But àwọn míì ò like pé, ah, mo fẹ́ waste time mi, mi ò fẹ́ rọ ọlọ́pàá, mi ò fẹ́ rọ court. So Nigerians, àsìkò ti tó ń sìn pé ká máa assert right wa, human right wa. Police ò kàn lè wá báyìí pé òun fẹ́ máa search ẹ̀ without warrant of arrest. So gbogbo wọn òfin ilé ẹ̀ka mọ̀. And tẹ bá rí ọlọ́pàá náà, feel free, tí yóò bá ní ẹni kolobi lẹ́nẹ̀, bá wọn sọ̀rọ̀ pé kí ló dé, kí ló fẹ́. So tó bá approach wọn very well also, wọn náà máa rò pé, ah, eléyìí ń ṣe JJC. But tó bá ti ń gbọ̀n, ohun tó bá ti ń gbọ̀n yẹn lọ́ máa wọlé sí ẹ lára, wọ́n máa wá offence oríṣiríṣi. Wọ́n lè sọ pé o gbé drug, pé ah, ṣé o jọ cultist, pé pé wọ́n máa máa profile ẹ láti gbà yẹn lọ.
Nǹkan kan o jọ
So tó bá dẹ̀ ti gbọ̀n wá, problem nìyẹn, bá wọlé lọ sí kìíní àdúgbò tó bá fẹ́ wàhálà, wọ́n máa sọ pé okay yá, pé kò help ara ẹ̀, pé kò sanwó.
Ara ẹ̀, kò sanwó.
Ah, bẹ́ẹ̀ ló ṣe rí.
Ẹ ṣé púpọ̀.